Ní forúkọ Ọlọ́run ní òkè ọ̀run. Ó kí gbogbo wa káàbọ̀ sí ńlá section 5.0. Mo dẹ̀ gbàdúrà pé bí a ti ríra ní ọdún yìí, ohun rere àti ayọ̀ yóò farahàn nínú ayé rẹ. Ìgbàgbọ́ rẹ lónìí lórúkọ Jésù kò ní já sí asán. Kí la fi fún mi? Ohun tá a fi fún mi ni láti sọ̀rọ̀ lórí ìgbàgbọ́ àti àdúrà títí ìdáhùn wa yóò fi wá, àbí kí n sọ pé títí ìdáhùn wa yóò fi ṣẹ. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ nínú ìwé First King chapter 18. First King chapter 18. Mo fẹ́ ká lo Elijah gẹ́gẹ́ bí àpẹẹrẹ, because tẹ́ ẹ bá wo ìwé yẹn, òjò rọ̀ for 3 years and a half, fún ọdún 3 àti àbọ̀, ṣùgbọ́n Ọlọ́run ti sọ wípé òjò máa rọ̀. Elijah ò dẹ̀ ṣe kí ni? Elijah ò jókòó rárá. Elijah ń gbàdúrà títí Ọlọ́run fi ṣe. Even nínú ìrìn àjò yẹn, Elijah tún sọ fún àwọn èèyàn kí wọ́n máa lọ wò ó ẹ ní àkọ́kọ́, ẹ̀kejì, tí ó fi dórí ẹ̀kẹta. Now, kí wá ní ìgbàgbọ́ tí Elijah ní? Tá bá ní kí a wo Hebrews chapter 11 verse 1, ó ní ìgbàgbọ́ ní ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Verse 2, ó ní nínú èyí ni àwọn alàgbà ní ẹ̀rí rere. Now, ìyẹn ni wípé ẹ̀rí tí wọ́n ní ni wípé wọ́n gba Ọlọ́run gbọ́ pé ó máa ṣe. Ìgbàgbọ́ dẹ̀ ní nǹkan tó yẹ pé a gbọ́kànlé Ọlọ́run pé nǹkan tó ti sọ, ó máa ṣe. Ọlọ́run tàdé ń sọ yìí kò sọ̀rọ̀ kó ní òun sọ bẹ́ẹ̀ rí, kò sọ pé òun máa ṣe kan tí kò dẹ̀ ní ṣe, torí pé ẹni tó bá ti sọ̀rọ̀ ni tó dẹ̀ máa ṣe. So kí wá ní àdúrà ní ṣe pẹ̀lú ẹ̀? Àdúrà ní ojúṣe tó máa jẹ́ kí nǹkan tá a gbàgbọ́ lé lórí tó máa fi farahàn. So tá bá ní kí a lọ nínú New Testament, Luke chapter 18, arábìnrin kan wà bẹ́ẹ̀, opó ni. Onídàájọ́ kan wà nílùú yẹn náà. Ṣẹ́rí onídàájọ́ yìí, Bíbélì jẹ́ ká mọ̀ wípé kò gba Ọlọ́run gbọ́, ṣùgbọ́n opó yẹn lọ sí ọ̀dọ̀ ẹ̀ lójoojúmọ́ pé kó gbèjà òun lára ọ̀tá òun. Ṣùgbọ́n torí pé ó ń keep láti máa lọ tí ó rẹ̀wẹ̀sì, number one, kò wo challenges tó rí bẹ̀, kò wo ìlàkọjá ẹ̀, because láti ní kéèyàn máa lọ síbì kan lójoojúmọ́, a ò mọ how far tí ilé ẹ̀ fi jìnnà sí tó, but still yet ó gba Ọlọ́run gbọ́ wípé tóun bá ń keep láti máa lọ, òun máa rí èsì àdúrà òun gbà. Ṣùgbọ́n torí pé onídàájọ́ rí wípé ó tẹra mọ́ láti máa wá. Now, ìbéèrè mi rèé: àwọn nǹkan tí Ọlọ́run ti sọ fún ẹ pé òun máa ṣe fún ẹ, ṣé kìí ṣe pé o jòkó? Ṣé kìí ṣe pé o ti gbàdúrà díẹ̀, o ti wò pé kò bọ́ sí? Ẹ rántí èyí tí mo sọ lẹ́ẹ̀kan, Elijah, ìgbà tó ń rán ọmọọṣẹ́ ẹ̀ lọ láti lọ máa wò pé bó ti ń gbàdúrà yẹn, ṣé òjò ti ń rọ̀ àbójò ti ṣú? Bíbélì ní ó lọ lẹ́ẹ̀kínní, ó lọ lẹ́ẹ̀kejì, tó fi dé ẹ̀ bíi ẹ̀kẹfà, six times ló lọ. Náà ìgbà tó wá di ẹ̀keje yẹn, ó ní òun rí ìkúùkù tó dàbí ọwọ́ Olúwa, ó ní ó yọ láti inú odò yẹn. So ibẹ̀ ló ti rí sign wípé ó dẹ̀ pé àdúrà ìṣe kínni ó ti ń gbà. Tá bá dẹ̀ wo position tí Elijah fi gbàdúrà yẹn, kò gbàdúrà yẹn nínú ìrọ̀rùn. Bíbélì wípé ó gbé orí ẹ̀ sí àárín ẹsẹ̀. That means wípé ó ń gbàdúrà yẹn nígbà kò gbà nínú ìrọ̀rùn, ó ń gbà nínú ìfaradà. So nígbà tá a bá ti ní ìgbàgbọ́ sí Ọlọ́run, tá a dẹ̀ ń gbàdúrà, àwọn nǹkan tá a gbọ́dọ̀ máa faradà, a gbọ́dọ̀ máa faradà wípé a ò mọ̀gbà tọ́lọ́run máa dé, ṣùgbọ́n Ọlọ́run yẹn máa dé, torí kò lè sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Olóyìnbó sọ kankan, ó ní delay is not denial. Delay is not deny. That means wípé ìdádúró kò túmọ̀ sí pé Ọlọ́run ò ní ṣe, kì í ṣe pé Ọlọ́run yóò ní dé mọ́. Mo dẹ̀ gbàdúrà fún ẹni tó ń gbọ́ mi lórúkọ Jésù, ìgbàgbọ́ rẹ kò ní yẹ̀. Nípa agbára Ọlọ́run, agbára tó o máa fi dúró de ìfẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Gbogbo ẹni tó ń gbọ́ mi, ẹ kàn jẹ́ á kọ́kọ́ gbàdúrà yìí, torí pé tá a bá ní kí a wò ó, ohun tí Elijah ṣe yẹn kì í ṣe nínú ẹran ara. Ohun tó ń ṣe yẹn nínú ẹ̀mí ni. So ẹ̀mí máa ń fẹ́ gbà míì, ṣùgbọ́n máa ń ṣàìlera fún ara. Àdúrà tẹ́ ẹ máa gbà ní wípé ẹ sọ fún Ọlọ́run pé, "Olúwa, Olúwa, fún mi ní ẹ̀mí àtoore ọ̀fẹ́ tí mo máa fi dúró de ìfẹ́ rẹ," torí pé ẹ̀mí ń fẹ́, ó ń ṣàìlera fún ara. Ara tá a ní, òun náà máa ń jẹ́ ṣe ìfẹ́ rẹ̀, ṣùgbọ́n máa fẹ́ mú wa kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Kì í ṣe pé bó o ṣe ní agbára sí, kì í ṣe pé bó o ṣe mọ ọ̀rọ̀ yẹn kà sí, ṣùgbọ́n nípa ìmísí àti agbára Ọlọ́run, torí pé tí ò bá sí ìmísí àti agbára rẹ̀, nígbà tí olùdánwò bá dé, Ó ṣeé ṣe kó mú ẹ kúrò. Má gbàgbé nínú ìwé James chapter 5, Bíbélì wípé èèyàn bí ẹlẹ́ran ara ti wá ní Elijah. Ó ní ó gbàdúrà kí òjò má rọ̀, òjò dẹ̀ rọ̀. Ó dẹ̀ tún gbàdúrà pé kí òjò kí ó rà. Ẹ sọ fún Ọlọ́run pé, Olúwa, má jẹ́ gbàgbà tí àdúrà nínú ìgbàgbọ́ tí mo wà yìí. Olúwa, má jẹ́ gbàgbà tí àdúrà. Ọlọ́run, mo bẹ̀ ọ́, má jẹ́ gbàgbà tí àdúrà. Olúwa, má jẹ́ gbàgbà tí àdúrà. Ó ṣeé ṣe kéèyàn gbàdúrà kí àdúrà yẹn má gbà, ṣùgbọ́n bí o bá gbàgbọ́ nínú Ọlọ́run, ó lè ṣe. Ẹ já sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, mo fẹ́ kó dá iná sínú mi, iná tí mo máa fi dúró nínú ìfẹ́ rẹ. Nasaru akata nẹsẹ̀dẹ̀ kàtọ́bẹ̀ ní akaru. Iná tí mo máa fi rìn nínú rẹ, iná tí mo lè gbàdúrà tó dẹ̀ máa farahàn ní kọ́kọ́. Ẹ sọ fún Ọlọ́run pé, Olúwa, agbára tí mo máa fi rí ọ̀rọ̀ rẹ ju ìlàkọjá mi lọ, agbára tí mo máa fi rí ọ̀rọ̀ rẹ ju ìlàkọjá mi lọ, agbára tí mo máa fi rí ọ̀rọ̀ rẹ ju ìlàkọjá mi lọ, Ọlọ́run, yọ̀ǹda rẹ̀ fún mi. Mo fẹ́ rí ọ ju àwọn ìlàkọjá mi lọ. Jésù Olúwa wa. See, let me tell you something. Nínú ilé ayé tá a wà yìí, tó o bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run sí, Elijah gbẹ́kẹ̀lé Ọlọ́run àti ọ̀rọ̀ ẹ̀. Ó ní Ọlọ́run mọ̀ pé Ọlọ́run ti sọ fún bí wòlíì pé òjò máa rọ̀. Ó dẹ̀ dúró lórí májẹ̀mú yẹn. Ìyẹn ni wípé bí ìgbàgbọ́ rẹ bá wà ní Ọlọ́run, o ò ní yẹ̀ kúrò nọ́rọ̀ ẹ̀. That means wípé bó o bá súnmọ́ Ọlọ́run, wà á máa rí àwọn situation tó rọ̀gbà yí ọ ká ju ọ̀rọ̀ Ọlọ́run lọ. So ìyẹn ni pé wà á kúrò nínú ọ̀rọ̀, wà á wá bọ́ sí ó la máa fi rí àwọn wòlíì kan, wọ́n á ní wípé àwọn kì í ka Bíbélì. Tí ẹ bá ti rí wọn, wọ́n máa máa ṣìwàwù, wọ́n máa máa ṣiṣẹ́, torí pé wọn ò ní ọ̀rọ̀ tó máa jẹ́ bí iná, torí pé ó ní ọ̀rọ̀ yẹn di odidi ara, ó ń ṣe kí ni, ó ń bá wa gbé. When you carry the word of God, ọ̀rọ̀ yẹn máa dínà nínú rẹ̀. So ọ̀rọ̀ tó máa máa jáde lẹ́nu rẹ̀, number one, ó máa ní ìrètí. Number two, ó máa ṣe agbára. Number three, ìgbàgbọ́ rẹ̀ máa ṣe kí ni, ó máa jẹ́ kí ọ̀rọ̀ yẹn jinlẹ̀ nínú àwọn èèyàn tó bá ń gbọ́. Ẹ jẹ́ gbàdúrà keje, já sọ fún Ọlọ́run, Olúwa, nínú ìlàkọjá mi, Olúwa, jẹ́ kí n máa rí ọ̀rọ̀ ẹ ju àwọn ìṣòro tó rọ̀gbà yí mi ká lọ, torí pé tí ìṣòro gbá bá ti rọ̀gbà yí ọ ká, ó máa jẹ́ kó gbàgbé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Tí ìṣòro bá ti dé, ó máa gbé ojú rẹ kúrò nínú ọ̀rọ̀ rẹ̀, wàá máa wo bùkátà ayé. Alákàtọ́dànà sára makotodene ramakatodene sọ̀rọ̀ kàtà máa ná kàtó ilẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ gbàdúrà, sọ fún Ọlọ́run, Olúwa, nínú ìlàkọjá mi, Bàbá, jẹ́ kí n rí ọ. Ẹ jẹ́ máa gbàdúrà yẹn, Ọlọ́run, jẹ́ kí n rí ọ. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí n rí ọ. Nínú ìlàkọjá mi, Olúwa, jẹ́ kí n rí ọ.
Above any problem. Saikabele sunina. Rebele suminene. Sabelane.
Olúwa, jẹ́ kí n rí ọ. Olúwa, jẹ́ kí n rí ọ. Jésù Olúwa wa. Now, true faith does not quit. Tí ẹ bá wo nígbà tí Elijah ń gbàdúrà yẹn, position tó gbé orí ẹ̀ sí láàrin ẹsẹ̀, number one, ẹ̀yìn máa máa ró. Number two, ọrùn máa máa ró. So ó máa níye hours tó fi gbàdúrà. Ohun tí mò ń sọ ni pé tí ìgbàgbọ́ rẹ ò bá jiná, ó lè padà sẹ́yìn. Ẹ wo arákùnrin Peter. Bíbélì pé ńgbà tí Jésù rí wọn tí ìjì yẹn ń jà, tó ń ja ọkọ̀ yẹn lórí omi, Jésù ò sí ńbẹ̀, ṣùgbọ́n Bíbélì pé Jésù ń rìn, ó lọ bá wọn. Bí wọ́n ti rí, wọ́n fi pe iwin. Elijah wá sọ pé ṣé ẹ Peter wí pé, ṣé kí n máa bọ̀? Jésù sọ fún pé kó máa bọ̀. Bí ó ti rìn, suddenly ó bẹ̀rẹ̀ sí shake, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí rìn, ó bẹ̀rẹ̀ sí rìn. Ìyẹn ni pé ìgbàgbọ́ ẹ̀ ti mì. Ẹ já sọ fún Ọlọ́run. Ìdí tí mo ní àgbàdúrà yìí ni wípé tá a bá wo situation ìlú tá a wà lọ́wọ́lọ́wọ́, ó lè jẹ́ kí onígbàgbọ́ gbọ́ di ẹni tó nígbàgbé tí ìgbàgbọ́ rò bá jiná dáadáa, tí ò bá mọ ẹni tó gbà. Tí a bá wo situation ayé àti ohun tá à ń là kọjá, especially àwa tá a jọ́ ọmọlẹ́yìn Jésù, tá a bá fèsì nǹkan kan, àwọn èèyàn máa sọ pé òde dóde Jésù yẹn ṣe bó máa ṣe, ìgbàgbọ́ ẹ̀ máa yẹ̀. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, nínú ìgbàgbọ́ rẹ àti nínú ọ̀rọ̀ rẹ, Olúwa, fẹsẹ̀ mi múlẹ̀. Olúwa, fi ẹsẹ̀ mi múlẹ̀. Olúwa, má jẹ́ kí ẹsẹ̀ mi ó yẹ̀, má jẹ́ kí ìṣòro ayé ó yẹ̀ mí lẹ́sẹ̀. A máa rí ẹni tí ń pè é, a máa rí ẹni tó gbàgbọ́. For 5 years kò tí ì ní fún lọ́mọ, for 10 years kò tí ì ní fún lọ́mọ, ṣùgbọ́n ó ní iye ọdún tí Anna fi dúró, ó ní etí Sarah fi dúró. Ẹ sọ fún Ọlọ́run pé, Olúwa, nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, Olúwa, fi ẹsẹ̀ mi múlẹ̀, ẹsẹ̀ mi má jò yẹ, ẹsẹ̀ mi má jò yẹ. Olúwa, dì mí mú dópin. Ẹ jẹ́ a máa sọ di àdúrà. Àràmàkàtó. Ah, ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ ìlépa mi nù. Ẹ jẹ́ a máa gbẹ̀dọ̀. Olúwa, ràn mí lọ́wọ́, tí ẹsẹ̀ mi múlẹ̀, fi ẹsẹ̀ mi múlẹ̀. Ayérayé, fi ẹsẹ̀ mi múlẹ̀. Ọlọ́run, fi ẹsẹ̀ mi múlẹ̀. Olúwa, fi ẹsẹ̀ mi múlẹ̀. Olúwa, fi ẹsẹ̀ mi múlẹ̀ nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí. Olúwa, ràn mí lọ́wọ́ dópin. Bàbá, ràn mí lọ́wọ́ dópin. Bàbá, ràn mí lọ́wọ́ dópin. Jésù Olúwa wa. Tí a bá wo faith and prayer, mo kàn máa bá wa tá a jẹ́ youth sọ̀rọ̀, especially obìnrin. Now, tó bá jẹ́ pé èjì yẹn ni wọ́n ń wò, ó lè ní 25 years òun ti ń dàgbà, 30 years òun ti ń dàgbà. Ó wá dúró, ó gbàdúrà gbàdúrà títí pé Ọlọ́run máa ṣọkọ àbí Ọlọ́run máa ṣọmọ, Ọlọ́run ò dẹ̀ ṣe. Ìyẹn ò ní kí ìgbàgbọ́ rẹ yẹ̀. Ẹ wo, ó ní iye ọdún tí Sarah fi dúró, ó ní iye ọdún tí Anna fi dúró, but still yet Ọlọ́run dé. Ọlọ́run máa dé nígbà tí wọ́n gun ò lérò. Ṣùgbọ́n ohun tó nílò ni pé keep praying, keep proving, be focused, don't lose focus. Gbé ojúlé Kristi yẹn, torí pé kí ni ó máa ṣe? Ohun tó máa ṣe ni pé ṣá máa wo àgbélébù yẹn. Lóòótọ́, oṣù ìjìyà Kristi la wà, tí oṣù ìrònúpìwàdà la wà. So tó o bá ti ní ìgbàgbọ́, Jésù máa ṣe. Ẹ já wá gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run: Olúwa, Olúwa, dé sínú ayé mi kí àwọn èèyàn tó béèrè pé bo lọ́lọ́run mi wà. Ẹ já gbàdúrà: Olúwa, dé sínú ayé mi kó ràn ìgbàgbọ́ mi lọ́wọ́ kí àwọn èèyàn tó máa béèrè pé bo lọ́lọ́run mi wà. Torí pé ní dídé yóò dé, ní dídé Ọlọ́run yóò dé, ní dídé yóò dé. Ẹ ṣá béèrè lọ́wọ́ Ọlọ́run: Olúwa, mo fẹ́ kó dé. Olúwa, dé sínú ayé mi. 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 Ṣá ti gbàgbọ́ pé yóò ṣe é. Ṣá ti gbàgbọ́, ṣé yóò dé? Gbàdúrà, gbàdúrà, sọ fún Ọlọ́run pé Olúwa, dé sínú ayé mi. Ní ara kádà náà ń sádà amàtúndìyà èlìrà lọ́nà fàdà ya màtúndìyà bà ara kádà náà ń sádà márùn èkéde náà ń sádà. Bàbá, dé sínú ayé mi. Ah, Ọlọ́run, mo fẹ́ rí ọ. Ìwọ ló lè ṣe é, kò sẹ́nikẹ́ni tó lè ṣe é. Ìgbàgbọ́ mi wọ Ọlọ́run. Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ torí pé alágbára ni ọ́. Ìwọ lọ́ba tí ń sọ̀rọ̀ dayọ̀. Olúwa, máa bọ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà yìí, ẹ jẹ́ sọ fún Ọlọ́run: Bàbá, dá iná àdúrà sí pẹpẹ mi, dá iná sí pẹpẹ àdúrà mi, dá iná sí pẹpẹ àdúrà mi, dá iná sí pẹpẹ àdúrà mi. Torí pé lóòótọ́ ìgbàgbọ́ rẹ kò yẹ̀, ṣùgbọ́n bí iná àdúrà rẹ bá kú ńkọ́? Ó gbọ́ wọn bẹ́ẹ̀ kó lọ sùn. Elijah ò sùn torí pé kí ni? Number one, iná bẹ lórí pẹpẹ rẹ̀. Ẹ̀kejì, ó gba Ọlọ́run gbọ́ pé kì í sọ̀rọ̀ kó má ṣe kí ni, kó má ṣe. Àdúrà kan tó kù tá a máa gbà ní pé Olúwa, dá iná sórí pẹpẹ mi, jẹ́ kí iná pẹpẹ mi ó máa jó, iná pẹpẹ mi má jò ó kú. Ẹ jẹ́ a máa gbàdúrà, ẹ jẹ́ a sọ fún Ọlọ́run: Olúwa, dá iná sórí pẹpẹ mi, dá iná sórí pẹpẹ mi, iná pẹpẹ mi má jò ó kú, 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 iná pẹpẹ mi má jò ó kú. Olúwa, dá iná sórí pẹpẹ mi.
Bójú pẹpẹ kẹbọ ìgbà iná.
Jésù Olúwa wa. Ẹ wí tẹ̀lé mi, ó ní: Olúwa, mi ò ní gbàdúrà lásán, ìgbàgbọ́ mi ò ní ṣubú.
Pẹpẹ mi.
Mi ò ní ṣubú lójú ìjà pẹ̀lú Sàtánì. Àdúrà mi yóò mú àyọrísí rere wá, ọ̀nà yóò máa là fún àdúrà mi. Ní gbogbo ìgbà tí má gbàdúrà, ọ̀run yóò máa ṣí.
Ìgbà iná.
Mi ò ní gbàdúrà lábẹ́ ọ̀run tó ṣe. Bí ẹ ti wí bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ ti Jésù. Bí a ti lọ ní ọdún yẹn, Ọlọ́run yóò máa bá wa lọ.
Nígbà tá a bá máa padà ní ọdún tó ń bọ̀, nínú ayọ̀ la ó padà. Mo kí wa pé àdúrà wa ti gbà lórúkọ Jésù. Ẹ bá wa share, ẹ bá wa like. Lórúkọ Jésù, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àlàáfíà, God bless you all.